Tí èèyàn bá wo agbófinró yìí tí ò ṣàdúrà wípé ìṣòro bíi ti Superintendent Múyìwá kóun má rí láyé, ìfòòró ìdààmú tó máa dé bẹ́ẹ̀ dá bíi ti Superintendent Múyìwá nínú eré àgbéléwò Agbófinró yìí, Ọlọ́run lè jìnnà sí wa. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ bá a ṣe máa ń ṣe níbí. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí Agbófinró apá karùn-ún wò lóní kọ́mọ́kóbó, ẹ̀yin ṣáà ti tẹ apá karùn-ún sí abala ìrántí ẹ. Ọpẹ́yẹmí ó máa ṣe kí ni, ó máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ mọ̀ wípé Lárìnká of YouTube lèmi. Nǹkan tèmi máa ń ṣe ni wípé mo mọ̀ pé gbogbo wa la busy pẹ̀lú life, àwa dẹ̀ máa monitor ní tẹ́ bá ń gbọ́ monitoring spirit lórí YouTube yìí wà á lẹ́lẹ́gbẹ́. Èmi máa tẹ̀ sí wípé wọ́n ti ń ṣàfihàn ẹ̀, torí wípé a ti máa busy pẹ̀lú life, a lè má rántí, ẹ tí ẹ lè má ṣalábàápàdé ẹ̀, YouTube lè má gbé wá fún yín. Èmi ṣe máa ń sọ wípé kí ni kẹ̀tẹ̀ apá iye apá tó bá kàn ṣóyè yín, kẹ́kọ́ sábàlá ìrántí, màá wá ṣe kí ni, màá wá tẹ̀ sí yín. Ẹ̀yin tí Ọpẹ́yẹmí, ẹ jẹ́ a wá sọ̀rọ̀ lórí eré àgbéléwò Agbófinró. Ẹ jẹ́ a kọ́kọ́ kí gbogbo àwọn tí wọ́n wà ní ìdí iṣẹ́ eré Agbófinró yìí. Ah, producer wa ní Elijah Adéọ̀sùn bọ̀bọ̀, mo gbé fún ẹ, you get sense, you get brain. Ṣé wàá rí story writer náà, àwọn náà ṣiṣẹ́ torí wípé wọn ò fi òròjú sí rárá. Wọ́n gbé fún wa tán, wọ́n forí lórí ni àwọn èèyàn yìí. Òun ni Jíbóyè Ọláwùsì, that's the writer and the story writer. Inspiration yìí, ẹni tó mú wá, Bùsáyọ̀ Odù àti Stephen Ọládẹ̀jọ. Ẹ mọ̀ wípé mo sọ wípé wọ́n forí korí ni. Bọ̀dá wa, ẹ̀gbọ́n tiwa, bàbá tiwa Ayọ̀láyà, wọ́n wá ń béèrè lọ́wọ́ tiwa náà pé àwọn nǹkan tí a bá fẹ́ kí wọ́n fi kún àbí àwọn nǹkan tí a bá fẹ́ kán yọ kúrò, ká ṣe kí ni, ká sọ. Èmi náà ṣe máa ń sọ wípé nǹkan tí ẹ bá lérò nípa eré àgbéléwò, ẹ máa kọ sí abala ìrántí yẹn, comment section, torí wípé àwọn náà máa ń round up káàkiri, wọ́n máa ń wá káàkiri pé kí ni nǹkan tá a fẹ́, kí ni nǹkan tí a fẹ́. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n ń kà á, wọ́n ń gbọ́. Ẹ̀yin tèmi, director wa ní Ṣeun Ọláìyá, wọ́n kú iṣẹ́ takuntakun, iṣẹ́ ni wọ́n ṣe. Executive producer, come on, Ayọ̀ Ọláìyá Craft, òun ló gbowó sílẹ̀. Ẹ̀yin tèmi, ọpọlọ gbogbo wọn báyìí kò ní jọba, wọ́n máa rí owó iṣẹ́ yìí o. Àṣejèrè ló máa máa jẹ́ tiwọn, wọn ò ní ṣàṣe ṣọ́ọ̀tì. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká diving into the movie. Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Kí lẹ lérò wípé ó tún máa ṣẹlẹ̀ nínú apá karùn-ún? Ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́ nǹkan tèmi lérò pé ó máa ṣẹlẹ̀ nínú apá karùn-ún. Kí ló fa Adégòkè àti Madam Fèyíṣará papọ̀ báyìí? Adégòkè, ẹ rí i pé ó wà nínú politics ẹ, ìyẹn mumsy nìyẹn o, fẹ́yìn tí ẹ bá mọ̀. Mumsy ló wá mú wá sí inú kínní nìsín wípé mumsy ló fẹ́ lọ gbà á lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rí Madam Fèyíṣará yìí, the woman dey hot. Tẹ́ bá gbọ́ criminal yíyá òun ọ̀run, òun ni woman yìí, ó já bàjẹ́. Ẹ rí bó ṣe ń pakuru mọ́ Adégòkè pé sẹ́ẹ̀, if you don't bring me out of here, gbogbo nǹkan tá a sì ti lè fi jóná, ṣé money laundry ni, ṣé human trafficking ni lọ́ọ́ ṣe ní kò dáa. Ṣé ẹ rí tàbá tẹ́ẹ̀dá bá wà láyé, kó ṣáà máa ṣe dáadáa. Nǹkan tí Adégòkè náà ti ṣe tó ti tọwọ́ ẹ̀ bọ́ ṣọ̀lọ̀, òun ló fà á tó jẹ́ wípé ẹ oyè tó gbé dání nísìn, ó mà máa padà bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. Ẹ̀yin tèmi, iṣẹ́ rí nínú eré àgbéléwò yìí, wọ́n bá ibòmíràn yọ sí wa, torí pé ibi tí mi ò expect tí ni wọ́n bá yọ sí wa. Ṣé mọ̀ wípé nígbà tí wọ́n yìnbọn fún Superintendent Múyìwá nínú apá kẹrin, mi ti rò pé ó máa kú, torí pé ibi tí wọ́n ti yìnbọn fún orí, àmọ́ wọ́n wá fi wá sí suspense, wọ́n jẹ́ ká wò wípé ó ti kú lóòótọ́, àmọ́ kò kú. Nígbà tó wá jáde tí ó kò ó wá ń hùwà míì, mo wá wò pé kí ló ṣẹlẹ̀ sí superintendent now? Ẹni tó mú lọ sẹ́wọ̀n ló tún fẹ́ lọ yọ jáde yìí now. Ah, ìṣòro yìí, Ọlọ́run má jẹ́ ká rí, torí wípé ọ̀gá superintendent ó ti sọ fún látàlá kọ̀ọ̀kan pé ah, ní jáwọ́nú ọ̀rọ̀, jáwọ́nú rẹ̀. Nígbà tó wá pa ọmọ ẹ̀, ìyẹn Rọ́lákẹ́, mọ́ lọ́wọ́, ṣé àwa máa wò ní tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tó mọ̀ dáadáa ni? Lẹ́yìn tèmi, ẹ jẹ́ ká fọ̀rọ̀ ìṣirò ara wa wò. Kò lè forgive bẹ́ẹ̀ yẹn. Ẹni tó wá ń bá fà wá jẹ́ wípé ẹni tó lówó, tó ní fọ̀n, tó ní èèkàn. Ọlọ́run kó ṣàánú wa o lọ́wọ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn, torí tí èèyàn bá ṣerú wọn báyìí, wọ́n á fẹ́ kí ẹni yẹn kó go down, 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 pé kó má tiẹ̀ gbúrò ẹni yẹn mọ́. Àmọ́ superintendent, orí ń kó yọ, orí ń kó yọ. Káwá mọ ibi tí káwá máa wo ibi tí Rọ́lákẹ́, spirit Rọ́lákẹ́ tó máa gbé bàbá ẹ̀ dé báyìí o, torí wípé ọ̀rẹ́ ni ọ̀rẹ́ tí superintendent ní Ọmọtárá. Ẹ mọ̀ wípé mo sọ nínú apá kẹrin wípé Ọmọtárá ò lè kú bẹ́ẹ̀ yẹn. Mo sọ, mo ní wípé ó ṣeé ṣe kí ó jẹ́ pé Ọmọtárá ó kú, torí pé nígbà tí wọ́n yìnbọn fún superintendent, òun ló máa ń yìnbọn bẹ́ẹ̀ yẹn. Èmi ṣe bóyá Madam Fèyíṣará ṣì ń lo Ọmọtárá, pé bóyá Ọmọtárá ló padà yìnbọn fún superintendent ìyẹn níbi ìgbẹ̀yìn apá kẹta. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Àmọ́ kò wá rí bẹ́ẹ̀. Ṣé rí?
Èèyàn dáadáa ni Ọmọ́tárá yìí o. Ó má jẹ́ irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa gbàdúrà fún, pé ọ̀rẹ́ gidi tó ń dúró tini nígbà ìṣòro. Ọ̀rẹ́ yẹn gan ò mọ̀ pé ó ń ṣe nǹkan fún, àmọ́ ó tún sì ń ṣe kíni, ó ń gbìyànjú, ó ń risk life ẹ̀, ó ń risk ẹ̀mí ẹ̀. Ọpẹ́lọpẹ́ lára superintendent láti rán létí o, torí wípé tí superintendent bá ti rí fọ́tò Madam Fèyíṣará, máa ní pé òun mẹ́ni, òun mẹ́ni. Ó yé yín. Ọpẹ́lọpẹ́ Ọmọ́tárá, torí Ọmọ́tárá ló já sí báyìí nísìnyí. Ó ti wá padà lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ń tọ́jú ẹ̀ báyìí. Ìyẹn ti wá sọ gbogbo wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ fún ẹ̀yin Tọpẹ́yẹmí. Kí ló máa wá ṣẹlẹ̀ nínú apá karùn-ún? Ẹ jẹ́ kémi sọ nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá karùn-ún fún àwa tí a bá wo ìpolówó apá kẹrin yìí, nígbà tí wọ́n polówó ẹ̀ wípé ó máa jáde nígbà báyìí. Mo rí wípé prison break yẹn, wọ́n máa padà ṣe o. Bẹ́ẹ̀ ni superintendent máa padà lọ gba àwọn Madam Fèyíṣará sílẹ̀, torí wípé wọ́n ti mú ìyàwó superintendent àtọmọ, àwọn tó kù kù nìyẹn. Rọ́lákẹ́ ti kú, ó yé yín. Kò dẹ̀ ní fẹ́ lose àwọn eléyìí náà, torí pé iṣẹ́ òfò báyìí. Ọlọ́run kó má ṣàánú irú èèyàn báyìí. Ọlọ́run má jẹ́ ká rìnnà pàdé wọn, irú èèyàn bíi Madam Fèyíṣará yìí, ká má rìnnà pàdé wọn. Nígbà tí wọ́n ti dì mú báyìí nísìnyí, tó bá wá lọ break prison, ṣé kò wà ní jẹ́ wàhálà fún superintendent? Wọ́n bá ba career superintendent jẹ́. Èmi kọ́ sì ní imagine ni o, bóyá wọ́n rò ó ni o, bóyá ó ṣẹlẹ̀ o àbí kò ṣẹlẹ̀ o. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ láti ìbẹ̀rẹ̀ wípé ẹ Ayọ̀ Ọláyà sọ wípé àwọn fẹ́ gbọ́ látọ̀dọ̀ wa, ẹ kọ sí abala ìrántí, ìyẹn comment section, láti fi nǹkan tí àwa náà rò ká kọ síbẹ̀, torí wípé wọ́n ń kà, wọ́n ń gbọ́ wa, wọ́n ní listening ear. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí èmi lérò nìyẹn wípé ó máa ṣẹlẹ̀, wípé superintendent máa padà lọ gba Madam Fèyíṣará sílẹ̀, ó máa ṣe prison break. Ṣe rí apá karùn-ún yẹn, fàájà gidi ni, ó máa long gan. Tẹ́ bá ń gbọ́ series movie ni, àníwò tán. Wọ́n nǹkan tó ń fi ṣe, tó ń ṣe fún wa náà ni wọ́n pè à ń gbádùn. Ṣé tí ẹ rí eré àgbéléwò yàtọ̀ sí eré àgbéléwò? Ṣé ẹ rí eléyìí tí agbófinró yìí, ó make sense, ó mọpọlọ wá, wọn ò fi àkókò wa ṣòfò. Ṣé wá rí apá kẹrin yẹn náà dẹ̀rẹ̀, ó kún dáadáa. Àwọn wàá ṣe ẹ mọ̀ kọ́ máa ṣe àwọn unnecessary scene, kò sí bẹ́ẹ̀ rárá. Ó kún, ó gbẹ bẹ́ẹ̀, ó jiná bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ nínú review tòní, nínú àgbéyẹ̀wò tèní. Gẹ́gẹ́ bí mi a ṣe máa sọ, èmi á máa ní pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo abáyìí lájọ máa ṣe rere lápapọ̀. Yín Tọ́pẹ́yẹmí, kẹ́ tó lọ, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín. Máa tún máa rí nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.